Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ṣé bá wí fún ọmọ ẹni ó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókó láwo, àwí fúnni kó tó dání àgbàjàkadì òun ni Yorùbá ń pè é. Ẹ bá ń wo fọ́nrán yìí, mo sọ fẹ́gbọ́n mi, mo sọ fọ́rẹ́ mi dáadáa. Bákan náà ni mo sọ fáwọn ìyá mi tí wọ́n nílé tẹ̀ní dúkìá sókè òkun àbí sílùú òyìnbó àbí ń bolẹ̀ tí pàlẹ́ ṣe pé bóyá sílẹ̀ Yorùbá, ẹ gbélé yín kalẹ̀ fẹ́ni tí ń sọ wípé òun ti fẹ̀mí mímọ́ gbàjọba, òun ti fẹ̀mí mímọ́ gba Yorùbá, òun ti fẹ̀mí mímọ́ ṣe gbogbo ẹ̀. Àfìgbà tẹ́ ẹ kó bọ́mọbìnrin po bá wí fọmọ ẹni ó gbọ́, ó mà ṣe o. Gbà tí mò ń gbọ́ nú fọ́nrán pé wọ́n ti lọ wò ó níbi tí bọ̀dá mi dáadáa, ah, ọmọkùnrin yìí ní passion fún Yorùbá pé kí Yorùbá ó lè jáde, ṣùgbọ́n ṣé bá a ṣe ń ṣe é nìyí. Gbogbo ẹ̀yin tí ẹ ti ọmọbìnrin tán pè lónítìrí lẹ́yìn, ìkà nìyí o, torí mo wí fún yín gbà náà lọ́hùn-ún. N ò kàn fẹ́ máa dárúkọ ni láwọn tó jù mí lọ, láwọn tí mo jù lọ, láwọn tá a jọ jójúgbẹ́ tí mò ń sọ fún wọn gbà náà lọ́hùn-ún. Mo dákẹ́, kì í ṣe pé torí pé mo ti jẹ́ wòlíì, nítorí pé mo mọ̀ pé ibi tọ́rọ̀ yìí máa padà yọrí sí leléyìí. Ó mà ṣe o. Àmọ̀ràn mi fún ẹ̀yin tẹ́ kù tẹ́ ń tẹ̀lé, mo bẹ̀ yín, ẹ má fẹ̀mí àwọn èèyàn wa ṣòfò mọ́. Mo tẹ̀ gbọ́ pé ọmọbìnrin kan, sísítà wa kan, pé òun náà tún kọ nǹkan sórí afọ́nrán pé ó dáa, ṣùgbọ́n ẹ má jẹ́ kẹ́mi ẹnikẹ́ni ó lọ sí mọ́ o. Ó tó gẹ́. Tẹ́ bá wò ó, ilé tọmọbìnrin yìí tó ti lọ declare, wọ́n ti wó o kalẹ̀. Mo rò pé gbogbo yín lè rí fọ́nrán yìí, tẹ́ ẹ bá sì rí, ẹ bá mi wo eléyìí.
Wọ́n níbi tó ní tìrí ti ṣe declaration ni. Ó ga.
Gbàjọba lọ́wọ́.
Abẹ́ ẹgbà mi ni.
Ìtìtẹ̀ gbàjọba.
Ìlú lágídígba ló máa lọ nà. Ibi gangan ni wọ́n ní Onítìrí ló ti sọ àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń rí tó ń lọ káàkiri yẹn. Ibi tá a kọ́kọ́ lọ yẹn ni wọ́n kó àwọn nǹkan ìjà olóró sí. Mú mi kó mú mi mọ́ bí fún orí. Ibi tá a kọ́kọ́ lọ yẹn ni wọ́n kó àwọn nǹkan ìjà olóró tí wọ́n ń lò kó lọ secretariat, ibẹ̀ ni wọ́n kó sí. Ṣùgbọ́n mọ́tò tí wọ́n ní ó padà wá tí wọ́n mú mọ́lẹ̀ ńbẹ̀, ó tún lọ kó ẹrù láti ibẹ̀ yẹn wá síbí. Wọ́n fẹ́ kó àwọn nǹkan ìjà yẹn láti ibẹ̀ yẹn wá síbí ni. So ẹ jẹ́ ká wo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ níbẹ̀ yẹn láàárọ̀ yìí mọ́jú, bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń bí o. Wọ́n ti wá bí wo èyí tó ń sọ pé property yìí ó ti di tìjọba, ilẹ̀ yìí ó ti di tìjọba. Bọ́lá ní débẹ̀ yẹn mọ́.
Àdébẹ̀ ọ̀nà wà ń bẹ̀ kan ní ìyẹn máa bọ̀ wọlé.
Ó ga ọ́. Àwọn èèyàn lẹ́mìí o. Àwọn èèyàn máa ń jẹ́ pé níjọba o. Ẹ̀yin èèyàn wa tẹ́ wà ń lo èbó, ẹ máa jẹ́ máa ká máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ o. Wọ́n máa fi èrí igi tí wọ́n yí obì tí yín lá o. Àwọn èèyàn lè máa wọ́n máa fojú kan náà wò yín pé torí wà yí ọjọ́ ìwà ẹni tó jáde dáadáa tó.
Ẹ káàbọ̀ padà. Ẹ tún wá gbọ́ láwọn ọmọ tí wọ́n ti fi ń tẹ́ ṣe ìtẹ́ ti fi ṣàkóbá fún. Ẹ gbọ́ lára àwọn ọmọ yẹn. Ẹ pè wọ́n jọ pé nítorí pé bílùú ò ti dáa, tí ò ṣiṣẹ́, tí ò sí nǹkan kan, òun ló jẹ́ káwọn ọmọ yìí ó sọ pé kí wọ́n ó darapọ̀. Wọn ò jẹ̀bi, wọ́n ní ìfẹ́ sílùú bàbá ilẹ̀ bàbá wọn. Ṣùgbọ́n tá a bá wá ní pé ká tún lọ sọ eléyìí fáwọn àní míì, jẹ́ wọ́n tún lè ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ tẹ̀lé tìrí Onítìrí, mo dúpẹ́ tó pera rẹ̀ láyé Abíọ́lá yìí, ẹ ṣe ká o, ẹ sì mara yín. Mi ò fẹ́ mọ dárúkọ yín, ẹ̀yin náà mọ̀ pé mo mọ̀ yín torí pé mo sọ ńgbà náà lọ́hùn gbà tó gbòmìnira 2022 account dé tí wọ́n fẹ́ lọ open account àpapọ̀ ní YSDM. Ẹ wá gbé yẹn wá, mo sì sọ fún yín gbà náà lọ́hùn, ọkàn yá máa dá yín lẹ́bi báyìí pé ẹ̀yin gangan nìkà, ẹ̀yin lẹ tì í Tó fi ní ìgò, ó wá fi kó bá àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ń pé àwọn kan ló pa Saheed ọmọ Bọ́tà, àbí? Ó ti jáde pé òun ló para rẹ̀ o, kò sẹ́ni tó pa á. Kábíyèsí Olódùmarè, ẹ gbọ́ dáadáa, òun ló para rẹ̀. Wọ́n sì ló gbóògùn jẹ ni. Ẹ jẹ́ n fi fídíò yìí hàn yín.
Even the knife is here.
Èmi Captain Shitu ni mò ń sọ̀rọ̀. Àwọn oògùn Báàgì tí ó já, just leave it.
This is the bag.
Báàgì tí Saheed já okùn ẹ̀ tó so mọ́rùn, òun rè yellow yìí. Àwọn oògùn overdose, àwọn oògùn overdose tí Saheed lò rè tí ó gbé jẹ fúnra rẹ̀, àwọn ni. Ibi tí wọ́n ní ó dákẹ́ sí ni ibi báyìí. Ibi tó dákẹ́ sí ni pé àwọn nǹkan tí ó lò, àwọn oògùn tó lò nìyẹn tó fi parẹ́. Àwọn èyí tí ó tún fẹ́ lò, òun ni ó ti lo irú eléyìí báyìí, òun ni ó ti lo irú àwọn empty kìíní ẹ̀ ní ó ti.
Ọ̀dúndún yín rèé, ọmọ asọ̀dẹ̀dẹ̀rọ̀ Yorùbá. Ṣùgbọ́n bàbá ń jàbí ti kákúkọ́ o. Ẹ gbọ́ nǹkan tí bàbá mi dáadáa sọ tí ò ní bàjẹ́ fún láéláé.
Ọ̀rọ̀ pọ̀ mẹ́ o, ṣùgbọ́n inú mi dùn pé fún wa ní àǹfààní ètò yìí o. Gbogbo tó yẹ Yorùbá tó bá jẹ́ genuine ọmọkọ àtọmọlúàbí, ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ àná. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ní àlè rẹ ní bá ṣeré o. Oníkálukú ló ní tiẹ̀ o. Ọlọ́dẹ nìkan àgbọ̀dọ̀ dájọ́ ẹnikẹ́ni o. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ẹ Akíntọ́lá ṣe báyìí, ẹ Awólọ́wọ̀ ṣe báyìí, ẹ Bọ́lá Ìgè ṣe báyìí, Adélábù ṣe báyìí, ọlọ́mọ yìí kan máa da Yorùbá ní kí ni tó máa ń da màálù yẹn, kí ló máa ń pè? Ọlọ́mọ yìí kan máa dà wá pẹ̀lú sọ̀ǹda. Forget the past. Ọlọ́run kan sọ, forget and forgive. So if you are forgiven, don't refer to the past again. Let us start on a new slate for the advancement of Yoruba nation. Ẹ wo bí tá a bá ti wà nísìnyí, ká ní wọn sọ kó ṣe Ṣètánì sáàrin Ọbáfẹ́mi àti Ládòkè. Western Region first in Africa, first in Guinea, first, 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 first. Ah ah. Aláwọn British sọ pé Action Group, the best organized political party in Africa, and the Western Nigeria government led by Ọbáfẹ́mi Awólọ́wọ̀ and later Ládòkè Akíntọ́lá, high flyer, high flyer. Look at.
Ó dàbọ̀.